Níbi ayẹyẹ ọdún 61 ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn ní gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ṣe àyẹ̀wò sí àwọn ológun àti àwọn tí wọ́n yan fandafanda níbẹ̀, tí àwọn òṣìṣẹ́ elétò ààbò gbogbo ní ìpínlẹ̀ Ògùn, àwọn akẹ́kọ̀ọ́, àwọn àjọ òṣìṣẹ́ àti àwọn lájọ̀lájọ̀ mìíràn sì yan fandafanda níbi ayẹyẹ náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó kan sárá sí ìran rere tí àwọn tí wọ́n jà fún ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà ní bí wọ́n ṣe fi ẹ̀yàmẹ̀yà àti ìfẹ́ inú wọn sọ́tọ̀ tí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ fún ìfẹ́ àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ó sì yọrí sí ìgbòmìnira lọ́dọ̀ àwọn òyìnbó amúnisìn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti parapọ̀ kí wọ́n sì jọ jùmọ̀ wá ìyanjú sí gbogbo ìpèníjà tó ń kojú ilẹ̀ Nàìjíríà. Ó ṣàlàyé pé ó yẹ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rí yíyọjú orílẹ̀-èdè tí ó dára, tí ó ṣeé gbọ́kànlé, tí ó sì jẹ́ sí ìfẹ́ inú gbogbo ọmọ orílẹ̀-èdè yìí sóde gẹ́gẹ́ bí ojúṣe gbogbogbò tí a gbọ́dọ̀ ṣe tọkàntọkàn. Ó tún wá rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti gbé gbogbo ẹ̀yàmẹ̀yà tì sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ fún ìfẹ́, ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò náà ni wọ́n ti gé àkàrà òyìnbó ọdún 61 tí ilẹ̀ Nàìjíríà ti gba òmìnira. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.